Hey, hello everyone. Welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to subscribe, to like, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Mo gbọ́ pé wọ́n ní ejò ṣányàn, ẹnìyẹn dẹ̀ kú. Ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi nígbà tí brọ́dà wa kan sọ fún mi nísìnyí pé Saheed ò tiẹ̀ dá sí ọ̀rọ̀ tó ń lọ online pé ejò ṣán ọmọ Ìgbò kan ní ìlú òyìnbó, wípé wọ́n kan tó rush ẹ̀ hospital àbí wọ́n rush ẹ̀ hospital àbí nǹkan mi mọ̀ bí sórí yẹn ṣe jẹ́, but fún di eléyìí, orin Saheed Òṣùpá, orin King Saheed Òṣùpá ni màá kọ. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Civilization ló jẹ́ àgbàgbé gbogbo ń ta dáyé bá. Níwájú aporó ọ̀pá Ìjẹ̀bú, níwájú aporó oògùn oríṣiríṣi, níwájú aporó ni ejò ti ṣányàn, tẹ́nìyẹn dẹ̀ kú. Ah, hey, civilization ó máa pa Nàìjíríà báyìí torí Ọlọ́run. Ọ̀rọ̀ tí wá di ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ti wá di ẹ́ nowadays, torí bá fọ́yàn, mo sure pé wọ́n máa gbé lọ hospital tá bá be careful. Níbi tí àwọn èèyàn, civilization tó destroy life for a lot of people dé. Ọmọ, as in, ejò ṣányàn, ẹni ẹ̀dẹ̀ gbàbẹ̀kú ẹ́. So ìtumọ̀ ẹ̀ ni pé ẹni bá pe ọmọ tó bá pe bàbá ẹ̀ ló mú gọ̀, òun náà ò ní gbọ́n láíláí. Ìtumọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ́ ń sọ fún wa nìyẹn pé ẹni tó bá pe bàbá rẹ̀ ló mú gọ̀, ọmọ náà kò lè gbọ́n táyé á fi parẹ́. Wẹ́ mi ní nǹkan méjì tí mo fẹ́ sọ o, kọ́lọ̀ bá wa kẹrọ ìdílé yẹn. Àmọ́ ṣe rí, mo ṣe máa tẹnu mo ní view o, mi ní view o. Ṣe rí wọn bá àwọn tó lálàáfíà tó ń wò wá yẹn náà, kọ́lọ̀ bá wa forí sí. Ẹnujọ́ mẹ́ta yìí, wọ́n send fọ́tò ọmọ kan sí mi, ó máa ń latọ́ báyìí, á kàn flash private part ọmọbìnrin ni. Wọ́n ló ní 1 billion views láàrin bóyá 21 days àbí nǹkan àbí kìíní kan, bóyá 24 hours àbí wọ́n ṣáà mi mọ mi àwọn story báyẹn mi like ẹ̀. Story tèmi ni pé kí n gbájúmọ́ gbèsè ayé àwọn tí mo gbélé ayé wọn dání, kí n tọ́jú wọn. Báwo ni ṣé mo súre sí ajé eléyìí, ṣé mo ṣe sájé eléyìí, kí ni mo ṣe fẹ́lẹ̀ tó dáwọ́. Mo láwọn kan privately, both Lagos, ìlú òyìnbó mẹ́ẹ̀ tí yẹ pé ẹ jẹ́ kí n sọ pé ọwọ́ Ọlọ́run lẹ̀mí gbogbo wa wà o. Àmọ́ mo máa ń báyàn, mo máa ń tọ́jú wọn normal, tọ́jú wọ́n sign agreement sọ́dọ̀ mi ni. So ó ti wá di ìṣe mi láti kí n máa check wọn. So kò jẹ́ kí n ráyè àti máa wo pé ọmọ kan sí private party ó wá. Ẹ̀yin èèyàn fúnra yín, ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀ ń wá nǹkan tó dáa yìí, ẹ̀yin náà fúnra yín lẹ̀ ń fẹ́ nǹkan tí ò dáa. Ṣe báwọn èèyàn kan ní 1 billion views yẹn bí láàrin 24 hours ni ìbí láàrin èèyàn kan, torí pọ́mọ yẹn ṣe private, the same private part tí gbogbo wa ń wò nínú ilé, ẹ̀yin tẹ́ níyàwó, the same lẹ́tún wò lórí social media. Mi ní sọ̀rọ̀ débẹ̀, àmọ́ pé ẹ wá ní ẹlòmíì báyìí sì tó bá rìn sínú ìjà lọ, wọn bí dá ìjà lọ gèjẹ. Lẹ́lòmíì tó bá rìn sínú ìjà lọ jàmùnà, wọn bí dá ìjà lọ àgèjẹ. Ẹ̀yin èèyàn mi, ọjọ́ wo la fẹ́ gbọ́n? Ọjọ́ wo la fẹ́ gbọ́n? Ọjọ́ wo la fẹ́ fi civilization àwọn òyìnbó sílẹ̀ ká gbé nǹkan àwọn bàbá wa lárugẹ? Ọgbọ́n làwọn bàbá wa gbọ́n, ìmọ̀ làwọn bàbá wa mọ̀, ẹ má jẹ́ ó sọnù mọ́ wa lára. Ẹlòmíì máa ma wò mí bíi local man, but pé tí n bá sọ oye tí mò ń achieve láàrin àwọn èèyàn pẹ̀lú nǹkan tí mò ń ṣe yìí, ẹlòmíì máa lanu, kò ní lè pàdé, because ẹlòmíì emergency ni, màá tún ṣàkárá díẹ̀, because mo mọ nǹkan tó ń ṣe yẹn. Ẹni yẹn dẹ̀ mọ̀ pé tí bá fún òun ní nǹkan yẹn, solution máa wà gbàgbé, màá tún gbowó mi, torí pé mo mọ̀ nípa nǹkan ìmọ̀ ìjìnlẹ̀, torí pé mi ìpè bàbá mi ló mú gọ̀ lèmi náà ṣe gbọ́n nínú ayé, kò jù bẹ́ẹ̀ lọ. Kéjò wá géèyàn jẹ, àpòró gan ti yanjú, àpòró ọ̀pá Ìjẹ̀bú gan ti yanjú nǹkan tá à ń sọ yìí. Kò nídìí story rẹpẹtẹ. Ẹ sí ojú bẹ̀yẹn ní gbẹ́rẹ́kẹ̀dẹ̀ fi sí, tàbí kọ́ lo nǹkan ẹ̀rọ fún láti inú, kọ́ lò fún wọn á ti ẹ ti ṣe sílẹ̀. Wọn lọ́sọ̀ sọ pé ẹ máa láwọn nǹkan sílé. Tá bá sọ fún yín pé ẹ máa láwọn nǹkan sílé now, for your mentality, à ń polówó ọjà wa ni. Yes, bẹ́ẹ̀ ni, òótọ́ ni, but tí ẹ bá ní sílé náà, is for your own benefit, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rọ ọfà ẹni sílé, àgbo àtúwọ́ ẹni sílé, back to sender ẹni sílé, gbogbo ẹ̀ ẹni sílé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n ń ṣe sọ́mọ lára kí poison má rọmọ, anti poison wọ́n ń ṣe sọ́mọ lára.
Yes, wọ́n ṣe sọmọdé lára, wọ́n ṣe sàgbàlagbà lára. Ẹ̀hùn daddy mi tán ṣẹ̀dé, olóyè Adéyẹmọ, wọ́n sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta. Wọ́n ní àwọn tí àwọn ń ṣoore fún gangan ló mú pàṣẹ àwọn sílẹ̀. Wọ́n parọ́, torí pé ìràwọ̀ tí wọ́n ń lò kì í ṣe ìràwọ̀ tó ń kọ̀ rẹ́. Libra kì í ṣe ìràwọ̀ tó ń kọ̀ rẹ́. So gbogbo ẹni tó bá ń lo Libra, ó nídìí ọ̀rẹ́ too much, nítorí pé àwọn tó kó mọ́ra yẹn náà ni ó padà ṣe ọ́ tó bá be careful. Òun náà ṣe máa ń tọ́jú ọmọ. Ẹ wá jẹ́ ká calculate pé ní July 1st yẹn, nígbà tó kó jagamu yẹn dé yẹn, àwọn ò wá ní nǹkan kan lára, wọn kàn ń jà fún ìlú bínú wọn ṣe rí. Ṣe mọ̀ pé bọ́lọ́ta wọn ṣe máa lọ nìyẹn? Ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ bá lè dọ́gbọ́n sára yín, fine, it's not by force. Mo tẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹjọ́, if you think I'm talking rubbish, you can scroll the video up, lọ wo fídíò mi. Ṣàfàwà tá a gbọ́n lẹ̀, tá a nídìí life àwọn, tá a nídìí kí àwọn èèyàn wá wà láàláìf, fi wálẹ̀ pẹ̀lú wọn. Ìwọ ló nídìí ẹ̀, then scroll. Bóyá tí civilization àwọn tí ó yẹ, àwọn tí civilization bá wá pakù, bóyá tó bá di time yẹn, oníkálukú ó ṣẹ̀wá jáwọ́ nínú ọ̀dẹ̀, nínú dìdìrìn. Mo dé báǹkì lọ́jọ́ kan, àsọmọ ìbílẹ̀, mo ṣe rẹ́gbọ́n yẹn tó kọlà, mo ní, "Ah, ọmọ ìyá mi, bó ni? Mo fẹ́ gbowó ni." Ní ọmọ pupa tó wà lẹ́gbẹ̀ẹ́, mo rò pé wọ́n ṣe, mo rò pé òun ṣe bẹ̀rẹ̀ iṣẹ́, ló bá ní, "Please, can you speak English?" Mo ní, àbí kò fẹ́ dáa fún ọ? Ó sì ní ṣoríire pẹ̀lú ọ̀rọ̀ tó sọ, kò sí ní yí àwọn tó ní ọ. Mo yẹn ń sọ̀rọ̀ náà nìyẹn pé mo fi Yorùbá mi sọ, ọ̀gá yẹn wá ní èpè pọ̀, olórí burúkú lélẹ̀, èló ló ń gbà salary? Mo lè bọ́ ẹ lọ́dún 10, orí ẹ ti dàrú, ọmọ àlè gbogbo. Èmi ní kí n sọ òyìnbó, òyìnbó wá jéde bàbá mi ni, orí ẹ ò pé. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Tẹ wọ́n deceive yín, ẹ lọ ṣẹrú, ẹ tó fẹ́ deceive àwa náà. Ẹ mọ̀ pé wèrè mọ́ wáyàn kúnra ni, a sì èrè títí ẹ̀ wá ń wá iṣẹ́ rú mi lọ́wọ́ wa kúnra ní rú mi pọ̀, o lè wá rú mi kúnra, mi ò wà available, mi ń ṣọ̀dẹ̀. Ọmọ aládé ni mí. Tí mi ò bá gbé èdè bàbá mi lárugẹ, tí mi gbé àṣà bàbá mi lárugẹ, kí ni mo wá fẹ́ gbé lárugẹ tó lè yẹ mí? Ọmọ tó bá tara alé ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n láíláí, ó lè rí. So ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tẹ́ bá ń sọ pé civilization ni, civilization ni, tó di pọ́mọ yín wúkọ́, hospital ẹ̀ ń gbé lọ, kíní kan ṣe kíní kan, tí wọ́n wá sọ fún yín lọ́spítù pé àwọn ò rí nǹkan tó ń ṣe ọmọ yìí. Ẹlòmíì lóyún, wọ́n dẹ̀ dé hospital, wọ́n ní wọ́n rí nǹkan, wọ́n ní wọ́n rí nǹkan kan bẹ̀. Wọ́n ti wá struggle dé stage kan, wọ́n dẹ̀ gbé délé agbẹ̀bí, ẹnìyẹn wá fún lẹ́rọ̀, ó sì bímọ. Àwọn dókítà ò dẹ̀ rí nǹkan kan bẹ̀. Ah, eré ọmọdé lẹ pé fíìmù tó wà nílẹ̀ ló lọ fà. Àgàgà ìdílé tí wọn bá ti fẹ́, oríṣiríṣi àṣàsí lá máa tibẹ̀ wá o. So ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí àgàgà yín tẹ̀ wá lóyìnbó yẹn, ẹ má jẹ́ kí tilé tẹ̀lé yín lọ o. Kẹ bá ṣe tí dídí débi pé ẹ ní tọ́jú ara yín. Wọn kì í force èèyàn, wọ́n kàn máa ń sọ fún èèyàn ni o. So nǹkan tẹ́mi kàn lè sọ ń bẹ̀ ni pé bó o tọ́jú ara ẹ, ẹ bá ń bẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ tọ́jú ara yín náà, ẹ bá ń bẹ̀. But àlàáfíà nígbà míì ó mà dáa, ó sàn ju owó tẹ́ ẹ kó sàkáǹtì tẹ́lòmíì ó padà náà. Wẹ́ nǹkan tẹ́mi kàn lè sọ ń bẹ̀ nìyẹn, because èmi ṣe ti fi iṣẹ́ dé ni, mo lọ send ọjà, mo dẹ̀ ṣe dé, mo fẹ́ opportunity generator tí wọ́n ti tàn sílẹ̀ yìí yẹn, sáré fi ṣe fídíò àṣìṣùà àṣìṣùà. Ìpàdé wa bí oyin. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí mógùn kó mógùn wa o, ẹ já tọ́jú ara wa o. Nǹkan tí mo lè sọ ń bẹ̀ nìyẹn o. So ẹni tó bá wá ń wúra ẹ̀ bíi pé ẹ kò sí nǹkan tó ṣe ń ẹ wo, ẹni ìjà ò bá bá lójijì, ẹni tí ìjà kò bá bá lójijì, kó má ever pera ẹ̀ lọ́kùnrin láéláé. Ẹ gbówó yẹn, ẹ dówó yẹn mọ̀. Ok, ìpàdé wa bí oyin ṣá, ó dàbọ̀.